اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد.
يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونتوب إليه، ونشهد أن لا إله إلا الله المعبود بحق وليس سواه، ونشهد أن عبده ورسوله محمدا هو المبعوث رحمة للعالمين والبشير النذير، صلى الله وسلم وبارك عليه وعلى آله وصحبه وعلى كل من اهتدى بهديه إلى يوم الدين. اعلموا أن خير الكلام أو خير الحديث كتاب الله، وخير الهدي سنة نبينا محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، والعياذ بالله من النار. Lẹ́yìn tí a dá ọpẹ́ fún Ọlọ́run, tí a jẹ́rìí pé Ọlọ́run nìkan lọ́ba tó yẹ kí a máa jọ́sìn fún, òun ni ọba alágbìyèlé As-Samad, òun ni ọba tí ń fọ̀nà mọ́ni, òun lọ́ba tí sì ń gba tútúbá lọ́wọ́ ẹ̀dá ńgbà tí ẹ̀dá bá ronú pìwàdà tó padà sọ́dọ̀ Ọlọ́run. A jẹ́rìí pé dídá tọ́lọ́run dá wa nítorí ká lè jọ́sìn fún ni, àtàwa ènìyàn àtàwọn àlìjànú kọ́dà àti gbogbo ohun tọ́lọ́run dá pátápátá tí àtọ̀ síran méjèèjì yẹn, nítorí ká lè jọ́sìn fọ́lọ́run ni. Ló fi dá ká mọ̀ yí pé èyí tó dáa jù tí ò lẹ́gbẹ́ nínú ọ̀rọ̀ òun lọ̀rọ̀ Ọlọ́run, òun l'Al-Qur'an, ìlànà tó mọ́ kéde tí kò tẹ̀sọ́tún jù kò sì tẹ̀sósì jù, òun lèyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam rí lórí ẹ̀ tó sì fi kalẹ̀ fún wa. Kọ́dà ó pàṣẹ látọ̀dọ̀ Ọlọ́run pẹ̀lú ọ̀nà yìí ni àwa lè umma àwa táwa lẹ́yìn tóun, orí ọ̀nà yìí náà ni ká dúró sí. Èyí tó burú jù nínú ohun tá a máa ṣe òun làdádálẹ̀, torí kíni anu ní gbogbo àdádálẹ̀ o, anu sì níbì kan lábọ̀ bí ìbá ṣe nínú iná. Lọ́hùn kó ṣọ́ èmi àtẹ̀yìn níbi ìyànà Ọlọ́hun. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́hun, èèyàn ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ sódodo, tẹ̀sí mọ̀ yí pé gbogbo tí ń jódodo èyí tó wà nínú Alukur'ani ni àti nínú ìlànà Anabi wa Muhammad, nínú sunna Anabi wa Muhammad. Ìyẹn ló jọ yín lójú ló fi jẹ́ gbogbo tẹ́ mọ̀ wò níbi tẹ́ ti mọ̀ kẹ́kọ̀ọ́ lórí Sunna TV Yorùbá yìí ni. Akínyìn pé ẹ̀kọ́ ẹni mọ̀ ṣètọ́n tí mo wá yọ wá kó lórí ọ̀nà yìí, Ọlọ́run má jẹ́ ó ráyè lára mi, má jẹ́ ó ráyè lára tiyín náà. Gẹ́gẹ́ bí ìṣesí wa, àsọ́lẹ̀ Ànábì wa Muhammad, èmi àtẹ̀yìn làájọ fi máa najú ká lè mọ kí lànábì wí tó.
Tó fi ṣàlàyé ohun tọ́lọ́run bá wí nínú Al-Qur'an, táwa àlèhùnmọ̀ rẹ̀ tá a fi rìn lórí ọ̀nà sàn lọ́nà tó mọ́. Bí ẹ bá wẹnu lẹ̀ tí ẹ wẹnu ọkọ́, ẹ rí i pé irú ọjọ́ òní níjọ́ àtàlátà tí ariwo àbá wuyewuye ní nbá wí pé 17 la wà yìí, 18 làwẹ̀ oṣù Ramadan ó bẹ̀rẹ̀. Ẹgbẹ́ nínú ètò gidi tí Sunna TV Yorùbá fi yàtọ̀ sọ́pọ̀lọpọ̀ àwọn ètò tó kù ni pé bí nǹkan bá ti wà lákòókò kan, orí ẹ̀ là á mọ́ gbé sí. Níbi mo yà bàrà, mo kí olóòtú wa, olùdarí wa àgbà, Dr. Abdulrahim Chetu Thani. Bẹ́ẹ̀ ni mo kí àwọn oníṣẹ́ ọnà wa, àwọn tẹkinísíẹ̀ wa tí wọ́n tó tí wọ́n sì ń rí tò. Ọlọ́run bá mi tò gbésí ayé tiwọn náà kó dájú báyìí lọ. Ló fi jẹ́ pé èyí tá a fi jọ najú papọ̀ lónìí nínú ọgbà anabiwa Muhammad ni, nínú súnà anabiwa Muhammad ni, tó sọ̀rọ̀ nípa kíni, tó sọ̀rọ̀ nípa àwẹ̀. Ṣáájú, ẹ jẹ́ asálàmù síra wa yìí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Lẹ́yìn sálámà yìí, ẹ̀yin náà ti mọ̀ wípé tó bá jẹ́ nípa oṣù Ramadana ni, àkàdísì yóò pọ̀ o. Wákàtí 2 3 ò tó wa o, kọ́dà wákàtí 5 ò ní tó wa mọ́. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, bàbá ti wẹ̀yìn tẹ́rí yín pé báyìí, a sọ mélòó kan, èyí tó kù yóò fi máa yé yín, nítorí pé àbọ̀rọ̀ là sọ fún ọmọlúàbí, kò ní jẹ́ ká gbára lásìkò ká máa ka gbogbo èyí tánàbí sọ pátápátá láti tó sì dájú gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wá nínú Sunna TV Yorùbá nípa ọ̀rọ̀ àwẹ̀ ni. Ẹ̀yin ẹrú sí Ọlọ́run, ẹ̀rí pákọ́lé yìí, àwọn àsọ́lẹ̀ ànábì wa Muhammad nípa àwẹ̀ ni. Ìyẹn ni ó jẹ́ kó jẹ́ pé àdìsá àkọ́kọ́ tí ń kọ́ ká mẹ́ẹ̀ nípa àwẹ̀ ni lápapọ̀. Ó jáwé oṣù Ramadan o, kì í jáwé oṣù Ramadan o, sáà mọ̀ yìí pé ọlá báyìí ni àwẹ̀ ní. Bàbá tí wá ń lọ, a máa ka àwọn àdìsí míì léyìí tí ó jẹ mọ́ oṣù Ramadan náà, ẹ sì mọ̀ gbọ́ mi tó jẹ́kọ̀ọ́ gbogbo ohun tí ń jáwẹ̀. Bàbá ní àwọn àsọ́lẹ̀ ànábì wa Muhammad níbi àwẹ̀, ẹ rí i pé yóò sọ láti ń bẹ nínú rẹ̀ fún wa, yóò sọ àwọn ẹ̀kọ́ tí ń bẹ nínú rẹ̀ fún wa, kódà yóò sọ àǹfààní tá a padà rí nígbà tí a bá gbà. Gbogbo ẹ̀ náà ni a mú wá fún yín tí yóò mọ̀ jẹ́ pé bẹ́ẹ̀ bá fi bẹ̀rẹ̀ oṣù Ramadan, ẹ ti rí ọlá tó pọ̀ lọ nínú rẹ̀. Bá fi bẹ̀rẹ̀ oṣù Ramadan, ẹ̀kọ́ tẹ́ fi gbà ẹ ti mọ̀. Bá fi bẹ̀rẹ̀ àwọn oṣù Ramadan, ẹ̀kọ́ tẹ́yìn náà ẹ̀kọ́ látara rẹ̀, fọ̀másí àti Ramadan fẹ́ fún yín, ẹ mọ̀ mọ̀ látara rẹ̀. Ọba tí ó ti wà pẹ̀lú wa láti gbà tí iléeṣẹ́ yìí ti ń jẹ́ iléeṣẹ́ tí ò jẹ́ ó dàrú, Ọlọ́run ọba kò ní jẹ́ ó dàrú láíláí, ọláàánú rẹ̀. Ẹ rí àdìsá àkọ́kọ́ tí mo mú wá, èyí tí Abu Hurairah tó gbà wá látọwọ́ oúnṣẹ́ ńlá ànábì wa Muhammad ni. Bẹ́ẹ̀ bá wa wọnú tíra Sahih Imam Bukhari, ẹ̀rọ àdìsí yìí ń bẹ̀. Kọ́dà ẹ wọnú Sahih Muslim, ẹ̀rọ àdìsí yìí ń bẹ̀. Bẹ́ẹ̀ lẹ́rìí nínú àwọn tíra mi. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ń sọ báyìí pé Ọlọ́run wí wípé, bàbá tí ànábì sọ pé Ọlọ́run wí pé, ẹ ti mọ̀ pé àdìsí ó lè àdìsí kòdìsí ni. Kí lọ́lọ́run wá wí? Ọlọ́run kullu amali ibni Adama lah illa siyam fa innahu li wa ana ajizi bi. Gbogbo iṣẹ́ tí ọmọ ènìyàn ń ṣe tí ẹ ní o, yàfi àwẹ̀ nìkan. Ọlọ́run wá ń sọ wípé fa innahu li, títẹ̀mí ní, wa ana ajizi bi, ìnífẹ̀sán rẹ̀ lẹ́fẹ̀ẹ́ nìkan, èmi náà ní san aláwẹ̀ lẹ́san lórí báwo ló ti gbàwẹ̀ rẹ̀. Ẹ̀yin ẹrú sí Ọlọ́run, pátá níbi sọ yìí, ànábì wá fi àwọn ẹ̀kọ́ mélòó kan fi tẹ̀lé ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run sọ.
Ànábì ní wasiyamu junna, àwẹ̀tẹ́ rí yẹn ìgàgá ló jẹ́ láàrin ẹni tó gbàwẹ̀ pẹ̀lú iná Ọlọ́run. Asiyamu junna, àwẹ̀tẹ́ rí yẹn ìgàgá ló jẹ́ láàrin ìwà ìbàjẹ́ pẹ̀lú ẹni tó gbàwẹ̀. Asiyamu junna, àwẹ̀tẹ́ rí yẹn ìgàgá ló jẹ́ láàrin ogun tí ń já burú tó lè mọ rú ẹ lọ́kàn ènìyàn àti ọmọ ènìyàn tí ò ní jẹ́ kí ẹ̀yin lọ ṣe aburú. Òun ṣe ńlá wọn ni wa idha kana yawmu sawmi ahadikum fala yarfuth wala yaskhab. Ẹni bá bá gbàwẹ̀ nu yín, èyí owó jẹ́ nínú àwẹ̀, kó ṣọ́ra rẹ̀, kó má sọ̀rọ̀ jákunjákun kò lẹ́nu, kó má sọ̀rọ̀ bínú pé inú ló bí, ó fẹ́ fèsì ọ̀rọ̀ tí ó dáa. Fala yaskhab, kó má sọ. Fa in sabahu ahad aw qatala falyaqul inni sa'im, inni sa'im. Àyíbámà ẹni tọ́rọ̀ òye kan tó bá wá bu ó bu aláwẹ̀, àbótiẹ̀ dúró pé òun fẹ́ bàjá ni, kó má fún létí o, bẹ́ẹ̀ ni kó má bàjá, kó sà sọ fún pé aláwẹ̀ lèmi o, aláwẹ̀ ni mí. Èyí ń tọ́ka sí àwẹ̀ oṣù Ramadan, bí ti ń tọ́ka sí gbogbo ohun tí ń jáwẹ̀. Èyí ni yóò jẹ́ kí mi àtẹ̀yìn ká mọ̀ yìí pé àwẹ̀ ohun tó lọ́lá lọ́dọ̀ Ọlọ́run ni. Ọlọ́run náà ni ó sẹ̀san lórí ìrun tẹ̀ǹkì. Kọ́dà hajj táwa nù palẹ̀mọ́ rẹ̀ yìí lẹ́yìn Ramadan, Ọlọ́run náà ló ní. Àtàwọn iṣẹ́ míì náà, gbowó tẹ̀ ń náà, Ọlọ́run ló fẹ́ san ilẹ̀ sàmọ́lọ́run ní ọ̀tọ̀ níta wẹ̀ tí tèmi ní wa ana ajize bi, èmi ní sì sẹ̀san lórí ẹ̀. Àmọ́ nígbà tọ́lọ́run ń sọ yìí inú àdìsí kúdísì yìí, ó fa àwọn ẹ̀kọ́ kan tẹ̀lé ẹ̀ o, kó mọ̀ jẹ́ tají, jẹ́ kí rẹ̀ ó pé, kọ́ mọ̀ yìí pé mọ ohun tó yẹ kó o sọ, wọ́n ló tiẹ̀ jarí ọ̀rọ̀ náà, mọ́ sọ̀rọ̀ tí ò dáa. Ẹni tó ń wò tó ọ̀, ó lágbára jù lọ, ó wá yí ọwọ́ ìṣẹ́, ọwọ́ ọjà kàkàkù dídí, mọ́ bàjá. Nítorí kíni? Nítorí ẹ̀san tọ́lọ́run fẹ́ san wọ́n lórí àwẹ̀ tó gbà. Bàbá kò níbẹ̀, tèmi àtẹ̀dá ti mọ̀ yí pé gbogbo ohun tí ń jáwẹ̀, ohun tọ́lá pọ̀ fún ní jaburata. Ká para sẹ́yìn gẹ́gẹ́ bí irú ọjọ́ òní tí a wà yìí, tí pẹ̀lú àìmà ó ti dẹ́lòmíì lójú pé 18 oṣù Février yìí tí ọdún 2026 yìí ní oṣù ìjìrá 1447 ni ó jẹ́ ọ̀la rẹ̀ tí ń jẹ́ Lárúbá 18 yìí ni ó jẹ́ bẹ̀rẹ̀ oṣù Ramadan. Ọ̀rọ̀ tí ò dáa ni o. Lákòókò tá a wà yìí, tágo 12 ọ̀sán ò tí ì lù, ọ̀rọ̀ tí ò dáa ni fún mùsùlùmí. Tó àti wí fún yín, ẹ̀ tí ì gbọ́ ni, àmọ́ àní mẹ́nu kò torí pé ọ̀rọ̀ tá à ń sọ fúnra wa yìí kì í jọ̀rọ̀ tèmi, kì í jọ̀rọ̀ àfáà kan, kọ́ra kì í jọ̀rọ̀ Imam Bukhari tó gbà wá. Ọ̀rọ̀ ẹni tá a fi ṣẹ́ràn ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ń sọ fún wa báyìí pé inú àdìsẹ́ lẹ́kejì Abu Hurairah ló gbà yẹn náà wá, bẹ́ẹ̀ wá wọnú Bukhari ẹ̀rí yẹn náà, ẹ wọnú Muslim ẹ̀rí yẹn náà. Ànábì ní sallallahu alayhi wa sallam, idha ra'aytumuhu fasumu. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ ìlétóṣù, Ànábì ní tẹ́ ẹ bá rí o, ẹ bẹ̀rẹ̀ sí gbàwẹ̀ oṣù Ramadan. Yẹn pé ẹrú oṣù Ramadan, oṣù rẹ̀ lé, Ṣàbánu ti pé nìyẹn. Wa idha ra'aytumuhu fa aftiru. Tẹ́ ẹ bá wá ń gbàwẹ̀ lọ, tẹ́ ń gbàwẹ̀ lọ, tẹ́ ń gbàwẹ̀ lọ, tẹ́ ẹ tó padà rí oṣù Ṣàwálì tíyẹn náà bá lé, ẹ̀dáwẹ̀ gbígbà dúró. Fa in ugmiya alaykum fa'uddu 30. Tó pẹ̀lú nìkan sí kejì, Ẹ rí oṣù, oṣù náà lè yọ kó wà ń bẹ̀, àmọ́ àánú Ọlọ́run ò ní kẹ́ ẹ rí. Gbogbo máṣíìnì lẹ́gbẹ́ sórí ìta, ẹ wò ó, ẹ rí. Ẹ̀jẹ̀ tí kẹ́ gbọ́ ní láwọn ìlú ńlá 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 nílùú tẹ̀sìn wà tí wọ́n sì ní irinṣẹ́ gidi. Saudi ò sọ, ẹ rí, wàhálà ò bá yín o. Ẹ jẹ́ kí Ṣàbán tẹ́ ń gbà lọ kó pọ́gbọ̀n ló bá tán. Ọ̀la yìí náà ni Ṣàbán náà ó pọ́gbọ̀n, ní ọ̀la yìí náà ni ó di 29. Ẹ dákun, ẹ bá jẹ́ kóṣù náà ó yọ náà kárí ká sọ yìí pé ọ̀la làwẹ̀, nítorí asọ́lá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tẹ̀mí àtẹ̀yìn tí a jọ gbọ́ yìí. Lára ẹ̀kọ́ bẹ̀rẹ̀ àwẹ̀ tó sì yẹ kí aràn alẹ́ tiẹ̀, mo má di fìyẹn náà wá. Abu Hurairah ló gbà yẹn náà wá, ẹ̀rí ẹnu Sahih Imam Bukhari. Oníṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní la yataqaddamanna ahadukum Ramadan bi sawmi yawmin aw yawmayn illa an yakuna rajulun kana yasumu sawma falyasum dhalika al-yawm sallallahu alayhi wa sallam. Ànábì lè wọ̀ ni o, Ramadan ń kọ́lá, Ramadan ń kọ̀túnla, yẹn pé ó kújọ́ kan àbíjọ́ méjì, ẹ má gbàwẹ̀. Bẹ́ẹ̀ ni irú ọjọ́ òní, nítorí bàbá rúṣù náà lọ́la, bàbá rúṣù náà lónìí, á rí lọ́la. Yẹn pé Ramadan inú kó kújọ́ kan àbókújọ́ méjì, Ànábì ni ẹ má gbàwẹ̀ fi pàdé oṣù Ramadan. Ọjọ́ kan lókù, ọjọ́ méjì lókù, ẹ má gbàwẹ̀. Ẹ wá rí ìbéèrè tí ó ti bẹ̀ jáde tó lágbájá báyìí, ó ti mọ́ ń gbàwẹ̀ àtìní rẹ tẹ́lẹ̀, àbí bẹ̀rẹ̀ àwẹ̀ náà lápèjúwe ẹjọ́ Jímọ̀ ni, ó ti mọ́ ń gbàwẹ̀ ẹjọ́ Àlàmísì rẹ̀ tẹ́lẹ̀. Ànábì yẹn ò burú kó gbàwẹ̀ rẹ̀ èyí níjọ́ kan. Lára èyí tá à ń wí ni pé àwẹ̀ ọ̀rọ̀ yẹn wà lọ́rùn rẹ̀, ó jẹ gbèsè àwẹ̀ oṣù Ramadan tó kọjá kò tí ì gbà, àbó tí ń gbà ó kújọ́ kan àbí méjì inú ẹ̀ kó gbàwẹ̀ rẹ̀, tó ráwẹ̀ ọ̀rọ̀ yẹn nìyẹn. Àbáwẹ̀ búra, bọ́lá máa ṣe nǹkan báyìí fún mi, wàláhì máa gbàwẹ̀, ìyẹn yìí ṣe ìwọ̀ kó gbà yẹn, kó gbà yẹn o. Àbí àwẹ̀ àdéhùn, kó ṣìkà àdéhùn rẹ̀, èyí ni jẹ́ ìtají kan ń jáde ẹlẹ́kẹ̀ẹ́ta nínú àwọn àdéhùn tí a mú wá fún yín lónìí níbi ọ̀rọ̀ àwẹ̀ oṣù Ramadan. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, Ramadan ń lọ́lá lóòótọ́, bẹ́ẹ̀ ló wà lórí ahọ́n yín, ibo lẹ ti rí? Ẹ sọ fáwọn tí ó bá bí ní ìbéèrè bẹ́ẹ̀ ń pé ohun tó dá wọn lójú ni, nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ báyìí ní àdìtì Abu Hurairah gbà wá, tó sì ń bẹnu tíra Sahih Imam Bukhari àti Imam Muslim. Ànábì ní man sama Ramadan imanan wahtisaba ghufira lahu ma taqaddama min dhanbi. Ànábì lẹ́nikẹ́ni nínú yín tó gbàwẹ̀ oṣù Ramadan pẹ̀lú nígbàgbọ́ òdodo sàn án sí Ọlọ́run nínú ọkàn rẹ̀, ìtorí Ọlọ́run ló fẹ́ fi gbà, ọmọ ìpọ́ Ọlọ́run ọba ló pa àwọn láṣẹ pé kóun ó gbàwẹ̀, ó sì fẹ́ gbà. Wahtisaba, ìdí èkejì tó fẹ́ fi gbàwẹ̀, ó fẹ́ gbà nítorí kó lè rẹ́sàn gbà níwájú Ọlọ́run. Àti kó tó rí bẹ́ẹ̀, gbogbo òfin táwẹ̀ gbé wá, táwẹ̀ mú wá, ó gbọ́dọ̀ tẹ̀lé ẹ̀ kó lè rí ládàgbà. Ihtisaba, bẹ́ẹ̀ bá rí yẹn ṣe gbọ́ ò, ẹ̀san tabutabu ni o. Òun ni pé gufira lahu ma taqaddama min dhanbi, Gbogbo èyí tó ṣẹlẹ̀ ṣẹ̀ sẹ́yìn, á yà á fi ẹ̀ fún. Bàbá ní èyí tó ṣẹlẹ̀ ṣẹ̀ sẹ́yìn, àwọn ẹ̀ṣẹ̀ kéèké ni o, ẹ̀ṣẹ̀ ńlá yóò padà lọ síbi túbà ni. Sọ fọlọ́ ń pòun padà sẹ́yìn pátápátá, òun ò ní dédìí ẹ̀ mọ́. Èyí ni jẹ́ hadith ẹlẹ́kẹrin nínú àwọn hadith tí a mú wá. Bàbá ní lọ jìnnà sádìsì yẹn, ara létí hadith mi tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tóun náà mú wá. Abu Hurairah ló gbà yẹn náà wá, tẹ́sí nínú tíra Sahih Bukhari àti Sahih Muslim. Ẹni tó bá gbàgbé oṣù Ramadan Láwí tẹ́lẹ̀, Ànábì ní man qama Ramadan, ẹni tó bá kírun ní òru oṣù Ramadan imanan wahtisaba, pẹ̀lú nígbàgbọ́ òdodo san àti lẹ́ni tí ń ran kan àti gbẹ̀san lọ́dọ̀ Ọlọ́run, eléyìí náà ghufira lahu ma taqaddama min dhanbi, gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ sẹ́yìn á yà fi ẹ̀ṣẹ̀ rẹ̀ fún, á hà àwọn ẹ̀ṣẹ̀ yẹn dànù fún. Èyí ni ń jẹ́ ìtají, torí mo sọ fún yín inú àdìsí tọ̀hún pé bẹ́ẹ̀ bá fẹ́ gbà àwẹ̀ tí ó gbà ládá lérí ẹ̀, májẹ̀mú àwẹ̀, òfin àwẹ̀, ẹ̀kọ́ àwẹ̀ ó gbọ́dọ̀ tẹ̀lé. Bẹ́ẹ̀ bá fẹ́ gbalada tó ń wà foríjì Ọlọ́run níbi pé ó fẹ́ máa yan fìlà lóru Ramadan, ó ti ń jẹ́ nífẹ̀ẹ́ lóru Ramadan, ó ti bẹ̀rẹ̀ láti tarawih nínú Ramadan, ó ti bẹ̀rẹ̀ láti anchamu. Wájẹ́ bí ọ aago mélòó lẹ́yìn fẹ́ kánchamu lọ́dọ̀ tí bàbá bíi àwọn tọ̀hún ní mọ́sálásí wọn lákòókò tí a wà yìí, bẹ́ẹ̀ bá kíṣáyì láago 8 èkó kékeré lókì lákòókò tí mò ń sọ̀rọ̀ yìí. Ẹ̀rí àti mọ́mọ́ àti jàmọ́ tẹ̀yí prógámù padà tẹ̀ nígbà tí Ramadan ti dé, normalement á fa gbogbo sẹ́yìn ni, torí ká tètè kébùté, ká tètè kírun ọ̀hún bùṣe, ká lọ sinmi tó a fẹ́ jíjẹ sàárì. A ìwọ ò sínú ẹni tó fẹ́ gbàwẹ̀ láti gbalada, ò sínú ẹni tó fẹ́ kí ìrun lóru Ramadan láti gbalada. Ẹ wàá bẹ̀rẹ̀ ìṣá yìí láago 7:30, ìṣá yìí ò tí ì tó, ìṣá yìí ò tí ì tó. Bẹ́ẹ̀ bá láàrin aago 7:30 sáago 8, mọ́sálásí ti bí wọ́n ti parí ẹ̀, wọ́n ti kí ìṣá yìí, wọ́n ti kánjámú, wọ́n ti kí wítìrì. Èkú kìkì lẹ̀ ń kí o. Báńṣámú bóṣù Ramadan bá dé, kò gbọ́dọ̀ wá fawọ́ aago òrùn sẹ́yìn. Ẹ tún ṣe bí ó wá jẹ́ bẹ́ẹ̀, àwẹ̀ tí ẹ gbá pẹ̀lú ẹni tí ń ran kan àti gbaládọ́ lọ́dọ̀ Ọlọ́run. Èyí ní jẹ́ ìtají kan tó ṣe pàtàkì nínú àdìs tí a mú wá lónìí, yóò mọ̀ jẹ́ àdìs alákàrún fún yín, ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam. Lára ọlá tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó júwe rẹ̀ fún wa tí ń bẹ nínú àwẹ̀ oṣù Ramadan. Ànábì ní àdìsí yìí na Abu Hurairah ló gbà yẹn náà wá, bẹ́ẹ̀ wọnú Sahih Imam Bukhari ẹ̀rí. Idha dakhala Ramadan futihat abwabul janna wa ghulliqat abwabu Jahannam wa sulsilati shayatin. Tó ṣe Ramadan bá lé, Ọlọ́run jẹ́ ó bá wa láyé o, kò bá wa ná pẹ̀lú ìmánì, kò bá wa pẹ̀lú àlàáfíà, kò bá wa pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, kò bá wa pẹ̀lú dùnú. Bó ṣe Ramadan bá lé, Ànábì ní futihat abwabul janna, Wa ghulliqat abwabu Jahannam wa sulsilati shayatin. Oṣù Ramadan bá lé, gbogbo lẹ̀kùn àlìjánà á sì ṣe kalẹ̀. Ẹ̀rọ oríire, wàláhì oríire ni o. Àwọn lẹ̀kùn náà, lẹ̀kùn jahannama, Ọlọ́run bá pàṣẹ pé ẹ ti tó níhun tí ń kóyàn lọ́nú jahannama, Ṣètánì ni, á di àwọn náà ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, wọn ní ráyè kó sínú ọkàn ọmọ ènìyàn. Èyí ni jẹ́ lára àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí àmúwá tí gbọ̀nyìn ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam. Lára ẹ̀kọ́ fẹ́ni tó fẹ́ gbàwẹ̀ tí ó sì ń wá ládàá àwẹ̀ tòun ìpékúpé, ẹ dákun, ẹ̀kọ́ àwẹ̀ ni yóò tẹ̀lé o. Kọ́lọ́mọ̀ bá láàánú kí ó Fèmí àtẹ̀yìn kó tì wá lẹ́yìn lórí ẹ̀, torí pé bẹ́ẹ̀ bá gbàwẹ̀, ó gbọ́dọ̀ mọ̀ yí pé àwẹ̀ ó léèwọ̀, ó sì ní ìwọ̀. Ó lọ́wọ̀, ó léèwọ̀, ó sì ní ìwọ̀. Lára ọ̀wọ̀ tàrà àwẹ̀ tó gbọ́dọ̀ gbámú nígbà tó bá wà nú àwẹ̀, èyí gbogbo tí ń jáwẹ̀ ní o. Ọ̀la bí Ramadan ti jẹ́ láàfin so papọ̀ mọ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní man lam yada qawla zuri wala amala bih falaysa lillahi hajatun fi an yada'a ta'amahu wa sharaba. Ló bá tán. Ànábì wa Muhammad ó ní ẹnikẹ́ni nínú yín aláwẹ̀ ló pera rẹ̀, àmọ́ bó bá jẹnu rẹ̀ sọ́tún, á jẹnu rẹ̀ sósì, gbogbo ọ̀rọ̀ ló lè sọ. Inú àwẹ̀ ló wà, gbogbo nǹkan ló lè gbọ́. Inú àwẹ̀ ló wà, kò sí ìran tí ó lè wò, kò sí ìrìn tí ó lè rìn. Ànábì ní ẹbí fẹ́ nítọ̀hún tí ò bá ti lè fi gbogbo jákujàku yẹn lẹ̀, Ọlọ́run ò nídìí pé kó fi para rẹ̀, kó wọ́n jẹun lọ. Tó bá lóun gbàwẹ̀ tí ò tsọ́ ahọ́n rẹ̀, òfútù fẹ́ tẹ̀ ni. Tó bá lóun gbàwẹ̀ tí ò tsọ́ ojú rẹ̀, àkókò ìgbà. Tó bá lóun gbàwẹ̀ tí ọmọ kílò ẹ kóun mọ gbọ́ sétí tòun, àkókò ìgbà. Ee, ìsòsò sí òde, ó bàwẹ̀ aláwẹ̀ jẹ́, òdíládàwẹ̀ kù, ó yọ adùn kó nu àwẹ̀. Kọ́dà ẹ̀kọ́ táláwẹ̀ fẹ́ kọ́, fọ̀màsíọ̀n tí ń gbà, kò ní fọ̀màsíọ̀n ọ̀hún gbà. Ànábì kí tiẹ̀ tó rí bẹ́ẹ̀, ànábì fi ń pè mí àti ìrẹsàkíyèsí pé ẹni tí ò bá lè fọ̀rọ̀ jákujàku ńlẹ̀ àtiwà jákujàku tó, Ọlọ́run ò nídìí pé kó fi para rẹ̀ lásán, àbí kó fòun gbẹgbẹ́ra rẹ̀, kó máa jẹun rẹ̀ lọ, kó sì máa mu tó fẹ́ mu lọ. Torí pé bó o bá gbà tó ṣọ́ ahọ́n rẹ̀, sáwẹ̀ fún ọ, asán ni o. Èyí ni ó jẹ́ kí àtẹ̀mí àtẹ̀yìn ká ṣe jẹ́ ká ṣe wọ̀, ká ṣe kí ni, ká ṣe jẹ́ ká ṣe wọ̀, ká mọ̀ kí ló yẹ ká sọ nígbà tí a bá wà nínú àwẹ̀, kí ló yẹ ká ṣe nígbà tí a bá wà nínú àwẹ̀.
Máa jẹ́ pé àbomi sẹ́yìn ìgbà wàá dàlí kíámà tí a bá ń tòjọ́ aláwẹ̀, ọlọ́rọ̀ jákujákun, oníṣe jákujákun kò ní rẹ́ra rẹ̀ nínú sáfù yẹn. Kọ́nà ọ̀bá láàánú kó ṣàánú èmi àtẹ̀yìn. Báyìí, àwọn oṣù Ramadan ó ní àwọn ẹ̀kọ́ kan, torí ẹ̀dá lẹ̀dá ò máa jẹ́. Ìjẹ́ ènìyàn tó wà lára wa yìí ó lè ṣe sábàbí tí a mọ̀ gbégbá ńdàkọ̀kan wá tiẹ̀ ní yá yóò nurse. Gbogbo yìí nàìjíríà ti mọ̀ yí pé onígbàgbé ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ṣé gbàgbé tó wọnú àwẹ̀ ni? Bẹ́ẹ̀ ni, nítorí Islam kì í fi ìhà kan lẹ̀ nínú ìgbésí ayé ọmọ ènìyàn ní ohun tó lè ṣe àbí ohun tó lè ṣe tí Islam ò ní sọ bó bá ṣẹlẹ̀ báyìí báyìí ni ó ṣe sí. Yìí yóò jẹun tí a mẹ́nubà nínú àsọ́lẹ̀ ànábì wa Muhammad náà lòun náà wà. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ rẹ̀ kó máa jẹ́ ti tànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó adáwọ̀pẹ́ fún Ọlọ́run. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, ẹ̀rí lára ohun tí mo ṣàlàyé rẹ̀ fún yín nísìnyí níbi àánú Ọlọ́run lórí ọmọ ènìyàn, ó yẹ kí aládìs kan mú wá tá a fi rán yín létí pé tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí báyìí ní ìdájọ́ rẹ̀ tánàbí sọ. Àdìsí Anas bin Malik ni òun náà dá sínú ẹ̀, gbogbo ẹ̀ náà kọ́ ló jẹ́ ti Imam Bukhari, àmọ́ bẹ́ẹ̀ wá wọnú gbogbo ẹ̀ náà kọ́ ló jẹ́ ti Abu Hurairah ni mo fẹ́ wí, àmọ́ bẹ́ẹ̀ wá wọnú tíra Imam Bukhari ẹ̀rọ àdìsí yìí mbẹ̀, bẹ́ẹ̀ sì ní nínú tíra Imam Muslim ẹ̀rọ àdìsí yìí mbẹ̀. Kí lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam wá wí? Ànábì ní man nasiya wa huwa sa'im fa akala aw shariba falyutimma sawmahu fa innama at'amahu Allahu wa saqah. Ẹnikẹ́ni nínú yín tó gbàgbé tí ó jẹun lọ́wọ́n ti pé ẹ mo dáràn inú àwẹ̀ ni mo wà, kò dáràn, ẹ̀rí ò tí dáràn, ẹ̀rí bó o ṣe dáràn bẹ́ẹ̀ ló dáràn. Ní bàbá ní ò dáràn ò dáràn, bẹ́ẹ̀ àwọn tó ṣe ohun tí ó dáa ni ó sì mọ́ fi ṣe. Ó gbàgbé ni pé inú àwẹ̀ ló wà, fa akala aw sharib, aláàwẹ̀ wa jẹun àbó mu nǹkan ló wá tají, ẹ àbó nǹkan ló tiẹ̀ tají, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ à ó gbàwẹ̀ ní fáyísù lónìí, à mo gbàwẹ̀. Mo ń sábà ṣẹlẹ̀ níbẹ̀rẹ̀ oṣù Ramadan. Ẹni tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ sí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam oníkọ́mọ káwọ́ sórí, kó má gbàwẹ̀ rẹ̀ lọ, ó wu Ọlọ́run ló fẹ́ ń tọ̀hún jẹ, bẹ́ẹ̀ ló wu Ọlọ́run kó fẹ́ ní tọ̀hún mu, wọ́n ti káwọ́ sórí. Ẹ̀rí ó wu Ọlọ́run kò fẹ́ ní tọ̀hún jẹ, Bẹ́ẹ̀ ló wu Ọlọ́run kó sì fún ẹni tọ̀hún mu. Wàhálà kan ò tí ì bá, kò tí ì tóun tí ó fi ká ọ sórí. Ẹ̀rí níbí lára àǹfààní àbẹ́kọ́ táwọn oṣù Ramadan fẹ́ kọ́ wa ni pé kẹ́yìn máa dá lọ́wọ́n ọba mọ̀ níbikíbi tó bá wà. Bó ọba gbàgbé, ó yọ Ọlọ́run tó o gbàgbé, o kàn dọ́gbọ́n sí ni bọ́dọ̀ pọ̀ pamọ́ sọ Ọlọ́run, wọ́n kọ́ là ń bá wí o. Wọ́n tó bá gbàgbé làdífì yìí bá wí, torí àdísì náà hàn, kì í jẹun tó rújú kan, kódà kò nídìí àlàyé tó pọ̀ kan. Mọ́ mò ń ṣàlàyé yìí nítorí ohun tí ọmọ ènìyàn mọ̀, ohun tí ìṣìtánì mọ̀ ń kó sọmọ ènìyàn lára tí ó ti dárẹ̀ lára ẹlòmíì, torí ẹlòmíì àárẹ̀ ara rẹ̀ èké ni. Bó bá rò wípé bó ti ń purọ́ fẹ́ fáwọn ènìyàn bẹ́ẹ̀ ló kò dọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run mọ́ o. Ẹ̀rí ó gbàgbé ni, ó jẹun, ó mumi, mọ́ gbàwẹ̀ rẹ lọ, kankan ò ṣàwẹ̀ rẹ bá ti jẹ́ gbàgbé ni. Ẹ̀rí tó níbí kò yá lọ láì mẹ́nubà pé ìgbàgbé kọ́, àṣìṣe ni. Kí ni àtọ̀ tí ń bẹ láàrin wọn? Ìgbàgbé ni pé o tiẹ̀ mọ̀ pé inú àwẹ̀ ló wà. Àṣìṣe ni pé ọmọ ń pé inú àwẹ̀ ló wà, wọ́n gbà tó yòó ṣú, wọ́n rí pé òòrùn ti wọ̀, òòrùn sì ti wọ̀, akásírì kò pẹ́ nísìn, mọ́gíríbì ò tí tó tó fi sọ pé òun fẹ́ chinu. Bàbá gbé nǹkan lóra ńgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá wòkè ló wá gómìnà, aago 6 ṣẹ̀ṣẹ̀ lù ní, tèmi bá mi. Àwọn olùmọ́ni tó bá já ṣìṣe ni, tó ṣe Ramadan bá lọ, ó padà san àwẹ̀ rẹ̀ padà. Àmójẹ tó jẹ́ yẹn orí ẹ̀ ní ó dúró, ó fi èyí tó kù gbàwẹ̀ nígbà tó jẹ́ pé àṣìṣe ni. Nígbà tí mo ṣe ní ìsìnkú kó máa jẹun lọ, wọ́n jà fura sí ọ. Àbí bẹ́ẹ̀ kọ́, àsùbá ni, ilẹ̀ ti mọ́, bàtí wọ́n tají, báyà ọwọ́ aago yín tàná lólù, aago yẹn ò ṣiṣẹ́ dáadáa mọ́, wọ́n ti ń bọ àsùbá, wọ́n rò wípé àwọn tó rí ń dúró yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ ń lọ ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ, wọ́n ti kírun bùjẹ́, ó sì kò tó ń jẹun ló ṣẹ̀ṣẹ̀ wá tají. Tó iná àwọn olùmọ̀ náà ní ó gba àwẹ̀ rẹ̀ pé mọ́ padà jẹun, kó sọ pé ńgbà tí mo ti jẹ yẹn mo fẹ́ mọ jẹun lónìí ni, rárá, tó ṣe Ramadan bá lọ kó padà san àwẹ̀ rẹ̀. Èyí ni ó fún wọn lálàáfíà. Ó jẹ́ lára ẹ̀kọ́ tó yẹ kẹ́ ẹ mọ̀ méjì ni, inú kó gbàgbé àbí ká ṣiṣẹ́ bá ọ níbi àkókò àṣìnú ni àbí àgbàwẹ̀ àbá àjẹsàrí náà. Lára ẹ̀kọ́ tí ó wà nínú àwọn àdìs tí a mú wáyé, Imam Malik, Malik bin Anas àbí Anas bin Malik, ẹ dákun, Anas bin Malik sábẹ́ yìí tó jọmọdọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lára àdìs tó náà gbà wá tó yìí tó jẹ máwẹ̀ bẹ́ẹ̀ wọnú Sahih Imam Bukhari ẹ̀rí, bẹ́ẹ̀ wọnú Sahih Imam Muslim ẹ̀rí, Ànábì ní tasaharu fa inna fi sahuri baraka. Ẹ jẹ sàrí o, nítorí pé àlùbáríkà ń bẹ nínú sàrí jíjẹ. Àdìsí ó kàtàn jẹ àbó dàrú díẹ̀ máwọn ẹlòmíì náà lójú, láwọn tí tó ìmọ̀ wọn bí tèmi náà ni.
Ìmọ̀ náà ò jinlẹ̀ dáadáa láti lè mọ lágbọ́yé ọ̀rọ̀ Ọlọ́run àti bánàbí wa Muhammad ṣe mọ́ ń gbọ́rọ̀ rẹ̀ kalẹ̀. Nígbà táwọn gbọ́ yẹn pé tánàbí ni ẹ máa jẹ sàrí o, tàbí àlùbáríkà ń bẹnu sàrí, àwọn lọ́rọ̀ yẹn ní sàrí jíjẹ bẹ́yẹn ò jẹ́ kò rọ́nà lọ. Bẹ́ẹ̀ kọ́, kì í ṣọ̀rọ̀ yẹn. Ànábì o, àlàyé ànábì ń bì kò mú sàrí jíjẹ lọ́rọ̀ yẹn. Ànábì ń ṣe wá lójú kòkòrò ní nítorí pé ara ó balẹ̀ nígbà tó o bá jẹ sàrí, àlùbáríkà tí ń bẹnu ẹ̀, ara rẹ̀ ó balẹ̀, ò ní jọ ẹni tí ò jẹ sàrí. Wọ́n máa fi fáàrí fi ṣe fáàrí pé náà èmi tẹ̀ ń jẹ sàrí, ní bá ti chinu báyìí ó di ijọ́ kejì tí mo bá tún chinu mi. Rárá, ó tẹ̀lé súnà Ànábì wa Muhammad nìyẹn sallallahu alayhi wa sallam. Àlùbáríkà tó wà nù sàrí jíjẹ, wọ́n ń pàdánù rẹ̀ nìyẹn. Wọ́n pàdánù àlùbáríkà yìí, gbìyànjú ò jẹ sàrí. Wọ́n ló kọ́ ọmọ ohun tó jẹ ẹ̀rí, wọ́n ló sì mọ báwo ló tiẹ̀ kó jẹ́ gbà. Òun fẹ́ sọ ọ́nbẹ̀ ni pé tó bó tiẹ̀ kó jẹ́ mọ́jàjẹ́ ranjú kó rò yí pé tóun bá ti yó dáadáa àyè oníṣe kan fún un lọ́sàn-án, yẹ̀yẹ́ ni. Sọ́dà Ìsìlámù kọ́ sọ́yìn ń pinnu sí mẹ́ta ni. Ẹ̀rí agbára tá a fi ń gbà rẹ̀ kí agbára tó wà lára rẹ̀, àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run, àánú Ọlọ́run, ìyọ̀ǹda látọ̀dọ̀ Ọlọ́run níjẹ́ káráwẹ̀ gbà nírọ̀rùn la fi ń gbóṣù kan. Bí ò bá mọ̀ pàtó ìtọ̀ Rọ̀mùdọ́nù tọ̀hún lọ, mélòó ló gbà papọ̀? Ọlọ́run àánú yìí tó ń fún wa, wọ́n yọ àánú yìí kó nú ọ̀rọ̀ wa, ọláàánú rẹ̀. Ẹ̀rí àlàyé tá à ń ṣe ní pé ó dáa ká jẹ sààrì, mo á ní kẹ́yìn mọ báwo ni ó ti jẹ́, ẹ̀rí nígbà wo ni ó jẹ́, torí lára Àdìsá Ànábì wa Muhammad adédìyẹn náà nísìn. Àmọ́ àdìsí yìí, ohun tí mo fẹ́ kẹ́ kó yé yín bẹ̀ ni pé ànábì ò sọ ń pé dáadáa ní sààrì jíjẹ. Wọ́n tó wá sùn kọjá tó jẹ́ sààrì, máa sọ yìí pé òun ò lè gbààwẹ̀, ànábì ló kọ̀. Rárá, bágbára rẹ̀ bá gbà, Alhamdulillah. Bágbára rẹ̀ ò bá gbà, ọ̀rọ̀ bí ilé yẹn ẹ̀rí gbani ló fi ńlẹ̀. Mọ́tọ́gbára rẹ̀ bá gbà, àìjẹsàrì òní kò mọ́ gbààwẹ̀. Èyí ni àgbọ́yé àdéfì lára àsọ́lẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bí ọ̀rọ̀ sàárì jíjẹ. Ànábì ń jẹ́ kó yé mi àti ìrẹ́ àti gbogbo àlè umma pé ìtò lóore jù nínú sàárì jíjẹ òun lè ta lọ́ra fi jẹ. Ẹ̀rí èyí tó lóore jù nínú sàárì jíjẹ òun lè ta lọ́ra fi jẹ. Lọ́ra fi jẹ ni pé wọ́n mọ̀ jẹ́ sàárì tiẹ̀ tó bá ti kí ṣáìbù ṣe ń pé náà kẹ́nìkan mọ̀ jí mi o, bẹ́ẹ̀ bá pa sàlátù khairu minan nawm ní kẹ́ ẹ̀ jí mi, èyí tí mo jẹ lálẹ́ yìí ti tó, ó dáa. Àmọ́ kì í tí òun ní sàárì tó lóore jù. Ẹ̀rí òun kọ́ ní sàárì tó lóore jù. Sàárì tó lóore jù òun lè tẹ̀yàn lọ́ra fi jẹ. Bóyá ká pe ìrun ó kù bíi wákàtí kan àbọ̀gbọ̀n ìṣẹ́jú ló jẹun ọ̀hún chàchàchà ló sì mẹ́nu kò nú ẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀ lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa yìí pé èyí tó dáa jù nínú ìṣínu òun lè tí a tètè ṣe. Mùsùlùmí tètè mọ́ ń ṣínu ni. Ẹ̀rí bàbá ní ṣínu, wọ́n mọ̀ gbọ́ yé pé tó bá ti jọ kàbùchẹ́ ló jẹ̀rẹ̀sì, wàá jẹ̀rẹ̀sì bùchẹ́ ló mú kókó nígbà yẹn ló àmú mínírààsì sí. Rárá o, fi nǹkan kẹ́kẹ́nu kó mọ̀ dé àtọ́ pé o gbàwẹ̀ tẹ́lẹ̀, o gbàwẹ̀ mọ́, máa wà lẹ́nu pé òun wà lẹ́nu sàrì, wọ́n ti ní ká jẹ sàrì ká tètè jẹ sàrì, wọ́n ti ní ká chínu ká tètè chínu, kírun mọ́gíríbì ó bọ́ fún ọ. Àbí nígbà míì aláṣẹ mọ́sálásí akíọ ó wà ní kí wọ́n ṣe sùúrù díẹ̀, mọ́gíríbì ó wà lọ, àkókò mọ́gíríbì ò sì pọ̀, ó yẹ kó o lákèsí yẹn, fi nǹkan sẹ́nu kó o sì kó mẹ́ kó o lọ kí mọ́gíríbì. Bó bá kí mọ́gíríbì ṣe, bó bá jẹ igbá tó àánú gbàbù ṣe, jẹ́ tó àánú àwo. Èyí náà jẹ́ lára àsọ́lẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó jẹ mọ́ àwẹ̀ lápapọ̀ ní àdáyanrí tó jẹ mọ́ àwẹ̀ oṣù Ramadan. Máa jẹ́ kí n kó níbi àdéhìí tó àdìsí kan ló kù tí mo fẹ́ rán ọ létí ẹ̀. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, lára ìbàjẹ́ Tó sì jẹ́ ìfẹ́ ẹnu torí yẹn ló pọ̀ jù nú ẹ̀ kó tó kan àìmọ̀ lọ́dọ̀ àwọn ẹlòmíì ni pé àyífàlà sísàrì tá a máa ń jẹ. Bẹ́ẹ̀ kọ́ lànàbí wa Muhammad wí sallallahu alayhi wa sallam. Torí wọ́n bí Anas bin Malik sábẹ́ tí a wí tó gbàdí káṣínú kájẹ sàrí wá pé kájẹ sàrí lálùbáríkà, pé ọdún wọn mélòó ní mo ń bẹ láàrin pé wọ́n fẹ́ pèrún àti sàrí jíjẹ. Ó ní òdùn wọn tí wọ́n fi ka àyà 50 seconds. Ìyẹn làkíyèsí, ìyẹn làgbọ́yé àwọn olùmọ̀. Ẹgbẹ́ nínú ọ̀pọ̀lọpọ̀ kàlẹ́ndà tí wọ́n ń wá fáwẹ̀, wọ́n máa ń fààyè ìdásàrì jíjẹ dúró, wọ́n sì máa ń fààyè àkókò tá a ṣe nu, wọ́n máa ń fi ńlẹ̀. Ìdí àbájọ yìí òun ní ń fà á ní àwọn olùmọ̀ fi sọ fún wa yìí pé kì í tìgbà tí wọ́n bá ń pe àsàlátù khairu minan nawm ládàásàrì jíjẹ dúró. Alhamdulilayi kan náà ti lọ wájú lónìí, ẹ̀sìn náà ti yé wa fi kún ìníṣẹ́ tá a sì fi mọ́ ẹ̀sìn náà dúró ọ̀run náà gbogbo gbà nílé. Ẹ rí i pé inú àwọn kàlẹ́ndà tí máa ń jẹ́ tàwẹ̀, àkókò tí àdásàrì jíjẹ dúró máa ń wà lọ́tọ̀, yóò àti sàbí ìṣẹ́jú 10 ni ẹ wàá rí àkókò tí wọ́n fi àsàlátù khairu minan nawm ni wọ́n fi sí. Mò ń rán ọ létí èyí nítorí pé àṣà léyìí tí ò da tó wà lára wa tá a sì mọ̀ pé bàjẹ́ ni, ẹ̀rí ìfẹ̀sìnṣe yẹ̀yẹ́ ni, àìlámójútó ẹ̀sìn ni, àìmọye ẹ̀sìn ni, àìdúró níbi àlà ẹ̀sìn ni, pé nígbà tí oúnjẹ bá tán níwájú yín nígbà náà lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ ń dá sàrì jíjẹ dúró, ẹ̀ bàjẹ́ ni. Ẹ̀rí wọ́n ti máa bọ mọ́sálásí ní bàbá àtọ̀hún ó tún jáde lẹ́nu ọ̀nà ní ó mọ̀ wáyà oníbúrẹ́dì kí n gbé káàbọ̀ yá oníbúrẹ́dì náà kò tí ì kọjá ni. À ìjẹkújẹ ló fẹ́ jẹ sàrí tọlọ́hun kọ́ o, àwẹ̀ kọ́ ló fẹ́ gbà o, ò fẹ́ jọ̀sán ni. Ìdí èyí ó ṣe pàtàkì. Ẹ̀rọ àdìsí tí ó jáde sí kẹ́yìn tí a ránra létí rẹ̀ nínú ìjókòó wa yìí, òun lèyí tí Abu Hurairah ló gbà yẹn náà wá. Ẹ wàá rí yẹn nínú Sunanu Imam Maja, Ibnu Maja, ẹ rí àdìsí yìí mẹ́. Àdìsí yìí ṣe pàtàkì fẹ́mi àti rẹ, kì í sì ṣe àdìsí tó jẹ́ orí àwẹ̀ oṣù Ramadan náà nìkan, ó so gbogbo tí ń jáwẹ̀ papọ̀ ni. Ànábì ní rubba sa'im laysa lahu min siyamihi illa al-ju' wal atash wa rubba qa'im laysa lahu min qiyamihi illa sahar sallallahu alayhi wa sallam. Mo fàdísì yìí sí kẹ́yìn nítorí kémi àtẹ̀yìn ká lè tají, ká lè mọ̀ yí pé awuyewuye àwẹ̀ ń bọ̀, àwẹ̀ ń bọ̀, àwẹ̀ ń bọ̀, mo fẹ́ gbàwẹ̀ o, ìyẹn náà dáa. Àmọ́ èyí tó dáa jù yẹn lọ ni pé ká tẹ̀lé òfin ẹ̀sìn níbi àwẹ̀, àwọn májẹ̀mú ẹ̀sìn níbi àwẹ̀, àwọn ẹ̀kọ́ ẹ̀sìn níbi àwẹ̀, nítorí pé kì í ṣe pé tó bá ti gbàwẹ̀ ọ̀hún automatiquement lẹ́ẹ̀kan náà láti máa kọ́ ládàá rẹ̀ kalẹ̀ fún ọ. Ànábì ní kò rí bẹ́ẹ̀ o. Àìmọye aláàwẹ̀ tí ó sọ pé inú àwẹ̀ lòún wà, kò sẹ́sìn kan tó fẹ́ gbàgbé pé ń febi para rẹ̀ lọ. Gbogbo tá a fẹ́ sọ fún ni pé ó febi panú rẹ̀ lásán, ó sì fòǹgbẹ́ fi gbẹ́ra rẹ̀ lásán. Bẹ́ẹ̀ ó yẹ kí ẹ lọ mọ̀. Bákan náà ó yẹ kí ẹ lọ mọ̀ yìí pé kì í ṣe pé mo dìde mo yẹn fìlà mo kí tàràwé, kódà kí tàràwé ogun lórí ìta kí ní Mẹ́kà àti Mẹ̀dínà. Bó bá kíyẹn náà bùjẹ́ o mọ́sùn mọ́ yẹn náfìlà náà lọ. Bó ti jẹ́ pé Islam ò yọ̀ǹda yẹn pé bó bá kí anchamubuche kó a wà lójúfò títí títí kílẹ̀ fi mọ́, rárá o, lọ fi àlélẹ̀ díẹ̀ kó sùn. Àmọ́ ibi tí mò ń lọ bí ni pé kì í ṣe pé ńgbà tó ti yan náfìlà yẹn ó kánjámú ó dá lóòótọ́, bàbá gbàwẹ̀, bàbá yan náfìlà, tá a dìde lóru, tá a ṣàdúrà, tá a ti gbá, tá a ṣàdúrà, tá a kà Al-Qur'an, ó gbàládà rẹ̀ lẹ́ẹ̀kan rárá. Ànábì náà ìmọ̀ ẹni tó dìde lóru tó yan náfìlà, ó kí tàràwí pẹ̀lú ìmáàmù, kọ́dà ó parí ẹ̀ pẹ̀lú ìmáàmù ni.
Gbogbo ohun tá a kọ kalẹ̀ fún ni pé ó ṣàìsùn lásán. Àwẹ̀ ò tẹ́ gbà o, ìdárun mójú náà ò sì rọrùn fẹ́nikẹ́ni. Ìdí èyí mò ń rọ̀ ọ́, bó bá gbé àwọn àdìsí tí a kà yìí láti bẹ̀rẹ̀, ó fẹ́ dá àdìsí 11 tí a fi sọ àwọn àsọ́lẹ̀ ànábì wa Muhammad tó wà nínú tó jẹ máa wẹ̀ fún ọ. Tó bá gbé bẹ́ẹ̀, tó bá gbọ́ gbogbo ẹ̀, ọmọ yìí pé bẹ́ẹ̀ yóò bá gbàwẹ̀ nítorí tọlọ́hun àtẹ̀ntíran kàn sí àti gbalada, ó yẹ kó tẹ̀lé àwọn òfin àwẹ̀ léyìí tí Ìsìláàmù gbé kalẹ̀. Ọba láàánú tí ó fún wa ní tòní yìí ṣe kó má ṣe ní àṣemọ́ fún wa. Àwa bẹ̀ Ọlọ́run pé kó jẹ́ kí Ramadan ó bá wa dáadáa, kó bá wa lálàáfíà, kó bá wa nífọ̀kànbalẹ̀, kó bá wa nínú ìdùnnú, kó bá wa nínú jíjẹ mímu nírọ̀rùn, léyìí tí ò sì ní fi ìmọ̀ nílẹ̀ lára wa. Abẹ́ ẹni wọ Ọlọ́run, fọlá rẹ fi bẹ̀ ọ́. Iléeṣẹ́ wa yìí mọ̀jẹ̀ iléeṣẹ́ yìí ó bàjẹ́ láéláé. Àwọn kan ní ná owó ẹ̀ lẹ́fi rí wa wo fàtà kọ́ o, kì í ṣe chẹ́ńgì o. Àtọ̀rọ̀ fún ajiwa Abdulrazak, ajiwa Yakub, aji Musa àti gbogbo àyín tó kù wàrà, ọkùnrin obìnrin, abẹ́ Ọlọ́run kó bá san yín lẹ́san dáadáa. Owó yìí Ọlọ́run kò ṣe ní ìsun tí ìgbẹ́ láéláé. Ó dáadáa lẹ́jẹ́ lọ́wọ́ bàbá yín, Ọlọ́run jẹ́ káwọn mọ́lù ìjogún èyí náà lọ́dọ̀ tìyín, nítorí ayé náà ti dàrú kọjá pé kárẹ́ nìyàn kọ́ mọ náwó sínú ẹ̀sìn kó mọ́ wẹ̀yìn. Irú yín lẹ́ lè ṣe bẹ́ẹ̀ lákòókò yìí. Ọlọ́run tí ó ti fọ̀nà mọ́ yín, ṣètánì ò ní padà lò yín láyé. Kí làtẹ̀ ń náwó náà fún Ọlọ́run ò ní jẹ́ kó bọ́ lẹ́nu yín láéláé. Atọ́rọ́ fáwọn elétò wa àti ṣàlàyé àti ṣàdúrà tẹ́lẹ̀ fún olùdarí wa àgbà, olóòtú àgbà Dr. Abdulrahim Shitu Thani. Ọlọ́run abẹ́ ọ, ẹ̀yin náà jogún èyí lọ́dọ̀ bàbá yín ni, Ọlọ́run jẹ́ kó mo jogún ẹ̀ lọ́dọ̀ yín. Àwọn tẹkinísíyàn wa àkí àwọn bẹ́ẹ̀ lákì gbogbo àwọn ìmáàmù, àwọn àfa ńláńlá tí wọ́n ń ṣètò níbí. Ọlọ́run kó dúró tà wá náà. Ọlọ́run máa ṣe wá ní òtòpà tí ń tàn mọ́lẹ̀ sáyé tí ìdí tiẹ̀ náà sì yí ṣòkun. Ọlọ́run mọ̀ ṣe wá bẹ́ẹ̀. Atọ́rọ́ fúlù tá a wà ìlú wa Benin yìí, ó ti ṣe ní ìlú ìfọ̀kànbalẹ̀, wọ́n jẹ́ ó dàrú láéláé. Àwọn tí ń darí wa, Ọlọ́run kọ́ wọn mọ̀ ṣe jù báyìí lọ. Wòye tí wọ́n ń ṣe léyìí tó dáa tí wọ́n lẹ́yìn lórí ẹ̀, ibi tí wọ́n kù sí bá wa kọ́ wọn mọ̀ ṣe. Atọ́rọ́ fún gbogbo mùsùlùmí lágbàáyé láwọn tára ní, Ọlọ́run fara rọ̀ wọ́n o. Ibi tó gún wà tẹ́rí ara ní mùsùlùmí, Ọlọ́run fara rọ̀ wọ́n. Ibi tẹ́ra ti rọ̀ mùsùlùmí, wọ́n jẹ́rọ padà ní wọ́n bẹ̀. Ọlọ́run àti kọ́ṣọ́ rẹ̀ afa àkókò ìfi tọrọ fáwa tí a fẹ́ lọ sí umra, Ọlọ́run kó ṣèdìde rere, kó iṣẹ́ náà nírọ̀rùn fún wa, kó sì gbá ní ìbádà fún wa. Tó wọn kàn fẹ́ lọ umra, hájì làwọn fẹ́ lọ, Ọlọ́run gbogbo ẹ̀ náà ọwọ́ rẹ̀ ló wà o. Èyí tó bá ní ó ṣe ní ó jẹ́ ṣíṣe. Ọlọ́run bá a ti ń rò ní dáadáa yìí, yóò ṣiṣẹ́ fún wa ní dáadáa bẹ́ẹ̀. Bàbá wa ṣe látòrí Ramadan tá a fẹ́ gbà yìí, Ọlọ́run má ṣe ní òǹgbẹ lásán fún wa, má ṣe ní ebi lásán fún wa, ṣe ní iṣẹ́ tí a bá lérè níjọ́ ẹ̀san, jọ́ tó wò ní wúlò, ọmọ ò ní wúlò, òbí kan ò ní wúlò, kankan ò ní wúlò, dúkìá kan ò ní wúlò, àfi iṣẹ́ rere tá a bá ṣe pẹ̀lú àníyàn tó dáa. Ọlọ́run tún àníyàn wa ṣe, tó ọkàn wa ṣe fún wa. Èyí ni ó bá jẹ́ ìpàdé wa tòní. Ọlọ́run abẹ́ ọ́, àfọlá rẹ fi bẹ̀ ọ́, gbogbo gbìyànjú yìí gbani ìbádà fún wa. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك اللهم بحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.